Wa ala alihi wa ashabihi wa sallim.
آمين.
Akí Ọlọ́run.
الله أكبر.
Gbogbo àwa tí a bá mọ̀ pé irú ìjókòólẹ̀ wọ́n jókòó rẹ̀ lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa náà níjọ́ kan. Má fi máìkì yẹn gbọ́dọ̀ tóbi, mo fẹ́ gbọ́ wọn àwọn èèyàn dáadáa ní pé Allahu Akbar. Ìgbé Ọlọ́run tóbi yẹn ó kéré púpọ̀. Ẹ̀yà kan sára sọ́lọ́run títí dijọ́ tí wọ́n kan sára sáwà náà wọnú sàárè. Akí Ànábì wa Muhammad.
وسلم.
Ọjọ́ òní kìí ṣe ọjọ́ tí a máa wá hafò. Ọjọ́ òní kìí ṣọjọ́ tá a máa kíra wa láyé bóró. Ó sì dá mi lójú pé bàbá wa Mufti tí wọ́n ń bẹ ń kalẹ̀ tẹ́ jẹ́ Mufti sínú nù ní gbogbo bí ikú tó rí báyìí, tí a bá ti rí nǹkan míì táwọn èèyàn ń ṣe tó yàtọ̀ sí tí ń dùn wá, ó dá wa lójú dáńgájíá wípé àlùkìyámà náà súnmọ́ bọ̀ náà nù.
Allah.
Gbogbo ẹ̀yin bàbá mi ni mo kí. Mo fi Anabi Muhammad kí yín.
سنة نبوية.
Nbá ní kí n máa dá orúkọ, àmọ́ mo fi bàbá wa Alìmáàmù lẹ́pẹ́ nísìnyí náà ní gbọ́ pé ìmáàmù tẹ̀pẹ́ ti jẹ̀bú bẹ́ẹ̀ síbẹ̀ náà ni ìmáàmù Ẹ̀pẹ́ tí wọ́n jẹ́ ti Lagos State, ẹ̀pẹ́ wọn náà ni mo jòkó. Bàbá wa Mufti pẹ́pẹ́, bàbá wa ìmáàmù àgbà pátápátá ní ìlú Ìjẹ̀bú Òde ní àyè tí bàbá wa ìkẹta ń sojú wọn.
إجابته فرد.
Èyí tẹ́ ṣe fún wa yìí náà wá sí ni.
فرد.
Ẹgbẹ́ àìṣe ọmọ Ìjẹ̀bú, ẹ̀gbẹ́ láti Ìlọrin láti wá, ẹ̀sìn wá kún wa báyìí. Bàbá wa Mufti, Ọlọ́run mú ọjọ́ dùnú wá kájọ tẹ̀ síra wa dáadáa.
إجابته فرد على كل مسلم.
Ó kiri yín púpọ̀. Mo fi àwọn bàbá mi níkàlẹ̀, mo fi kí gbogbo àwọn ẹbí òkú.
إجابته فرد على كل مسلم.
Mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa, mo wá kí ẹni tí iná jàjó láàgán
إجابته فرد
tó já sí wípé ìdùnnú rẹ̀ lọ́lọ́gbà yìí,
على كل مسلم.
ayọ̀ rẹ̀ lọ́lọ́gbà yìí.
ولو أنا إذا متنا تركنا.
Díẹ̀díẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń há nǹkan yẹn, ẹ jọ ẹ lọ jókòó ṣẹ́jú 5. Ẹ̀yin tẹ́ ń há nǹkan torí tànàbí Muhammad.
ولو أنا إذا متنا تركنا.
Àánú ẹni tí nǹkan ṣe, àánú rẹ̀ ṣe mí púpọ̀, torí wípé Níjọ́ tí ọkọ láya bá jọ ń sọkọ láya tí wọ́n ń kọ́lé tí wọ́n ń bímọ, ẹnìkan ò mọ̀ láàrin àwọn méjèèjì ẹni tí ó kọ́kọ́ lọ ṣáájú ẹnìkan nù wá.
لكان الموت راحة كل حي.
Bàbá Mufti, àdáwò ni káláàánú ẹni tí ń bẹ lára ẹni kó kú lójú ẹni.
لكان الموت
Òfò ní è.
راحة كل حي.
Tẹ bá rẹ lómi tí ń ṣe tó wù ú níjókòó yìí, ayé rẹ̀ ọ̀bàjẹ́ ni.
لكن
Nǹkan rẹ̀ ọ̀bàjẹ́ ni. Bí nǹkan rẹ̀ bá bàjẹ́, ẹni ìyàwó bá kú fún rí tó bá dé àyè yọ farabalẹ̀.
ولو أنا إذا متنا تركنا.
Bàbá ìmáàmù lẹ́pẹ́, nǹkan ẹyọ kan ló gbé mi wá yìí.
لكان الموت.
Láàárọ̀ yìí náà ni mo kú òní lọrin. Àmọ́ gbólóhùn kan tí ìyàwó rẹ̀ tó kú yìí tó ṣe fọ́kọ rẹ̀ ni mo fẹ́ sọ.
لكان الموت راحة كل حي.
Tó jásí pé tí gbogbo obìnrin bá rí bẹ́ẹ̀ láyé, ayé ó tún lójútùú sí, ayé ó tún dá sí. Ọkọ yìí náà ní wá ipò ńláńlá kan nínú ìlú, wọ́n sì fi ipò náà wọ́n fi fúláṣì ẹ̀ lákòókò, inú rẹ̀ wá bàjẹ́. Wá sí nínú nígbà tínú rẹ̀ ò dùn, ìyá tó lọlé, ìyàwó rẹ̀, ìyàwó àlùbáríkà yìí, ó wá ní ọkọ mi, má bànújẹ́, má sunkún. Ìfì kankan bẹ Ọlọ́run fún ọ nísìnyí. Tó bá jásí pé bẹ́ẹ̀ náà ní nǹkan náà rí láàrin èmi àti ẹ̀ ọ̀tọ̀ lọ́run nítorí sunkún sí òun, Ọlọ́run sọ ọ́ dìnnú fún ọ.
ألا ليس للإنسان بعد وفاته.
Bàbá Mufti. Ọkọ wa ní kí ni tó fẹ́ fi bẹ̀ lọ́hùn fún mi? Yá Rukaya tó lọlé ìtọ́kù yìí. Ó wá ní ọkọ mi, tí mo fẹ́ fi bẹ̀ Ọlọ́run ni wípé kọ́lọ́hún wọlá wípé níjọ́ tó ti fẹ́ mi, ẹnìkan ò rí òhò mi, kò rí òhò mi mọ́ àfi wọ́n ni.
ألا
Wọ́n ni nsí òhò mi fún ọgbà ní Ádámà àfiwọ́ kọ́lọ́hún wọlá yìí kọ́ bá mi dùn ọ́ nínú.
ليس للإنسان بعد وفاته.
Kò sì ju ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì lọ, ẹni wọ́n tilẹ̀kùn oore fún, àwọn tí wọ́n tilẹ̀kùn oore sì pé pé máa bọ̀ wá, níta àti sí fún un.
سوى سعي يوم سيلقى حسابه.
Sẹ́yìn olóòtú wa ni.
ومن شاء فليحسن.
Kí ló obìnrin bẹ́ẹ̀ wá kú lára ẹni kó kú.
من شاء فليحسن.
Sẹ́ẹ̀rí pé iná ńlá ni, iná burúkú ni, àgbákò náà ni, Ọlọ́run nìkan ló lè tutù náà.
ومن شاء فليحسن.
Ó bàdà isti'aza wal basmala. Anama aya kan mo fẹ́ dé. Ibrahim walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarati. وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
ولنبلونكم بشيء من الخوف
Lásìkò yìí.
ونقص من الأموال والأنفس والثمرات.
Àjí Ibrahim, àdánwò lélẹ́yìí.
وبشر الصابرين.
Ọlọ́run lẹ́ni tèmi Ọlọ́run ti bá fi àdánwò mi kàn nínú àdánwò tí ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run bí irú eléyìí.
من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات.
Èwo la rírí bàbá nínú èwo lélẹ́yìí? Ọlọ́run ọmọ dára bí Ọlọ́run ní àrà tó tó ju àrà lọ́pẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run tí ì máa dá.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة.
A ti rí i láyé náà ní ọkọ àtìyàwó wọ́n sì fò sọ́lẹ̀ tí wọ́n sì kó jọ.
وبشر الصابرين.
A ti rí i láyé náà ní àtọkọ àtìyàwó àtàwọn ọmọ fámìlì kan wọ́n sì kú kẹ́kẹ́kẹ́ kan náà.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
Ẹ bá wí. Àwa rí sùúrù náà lára Ájì Ibrahim.
الذين إذا أصابتهم مصيبة
Sùúrù tó gbélé yìí náà lọ.
قالوا
Ẹnìkan ò lè pa àyàn tán, ẹni Ọlọ́run bá padà lọ́lọ́run pa.
إنا لله.
Gbogbo wa náà tá a jòkó, tá a hábìlà, tá a wà gbádá, tá a dòórí, tá a dòwó, yọkàn bẹ tí wọ́n tún fọwọ́ náà kó sí láyé.
تزود من الدنيا فإنك راحل.
Gbogbo bó ti lè wù kó lówó lọ́lá níyì ní ipò, gbogbo títóbi rẹ bó ti lè wù kó tóbi tó láyé ó padà kéré yọkàn yọ̀wọ̀ ní yọ kékeré òun náà ní yọ tó ní ẹgbẹ́ kú jáde.
تزود من الدنيا فإنك راحل.
Ẹja tẹ̀lé pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹja rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹja ṣẹṣẹ sí wa pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo kò tá a bá wà wọn wíwá ni ọmọ ẹ̀mbẹ̀ lónìí ni tó bá dọ̀la ò ní sí bẹ̀.
إذا كان الليل أن تعيش من الفجر.
Adé Ibrahim wá sí ọ̀pọ̀. Èmi ò ní wá sí tí ń ṣe díẹ̀ kú.
فكم من صحيح
Àwọn àbá ni wọ́n jòkó kalẹ̀ tí wọ́n ń wò mí.
أن تعيش إلى الفجر.
Ìmọ̀ ń bẹ́lẹ̀ tó ya nǹkan lọ́dọ̀ wọn níjẹ́ o.
كم
Àfi kéèyàn sì tẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ọ̀pọ̀ bàbá mufti ẹ̀yin lè wí bẹ́ẹ̀.
كم من صحيح متني
Ọlọ́run wọlé àjòkó lẹ́yìn náà. Alhaji wa Rukaya, Ọlọ́run bá wa kẹ́.
آمين.
Àwọn èèyàn sàmì dáadáa o.
آمين.
Owó rẹ̀ ó tán o, iyì rẹ̀ ó tán o, lílọ bíbọ̀ rẹ̀ ó tán o, ipò rẹ̀ ó tán o, gbogbo tọ́lọ̀ ṣe fún ọ ní ọ̀tán o.
تزوج. تزوج. تزوج.
Kí ni òní tẹ́lifà rẹ̀, ìrìn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ìwà rẹ̀ tí ìyá yìí tá sọ̀rọ̀ rẹ̀ tó ní òkùnkùn oníkùnkùn nínú wọn máa nú. Ǹjẹ́ tí ń bẹ lọ́kàn rẹ lónìí àti tí ń bẹ lọ́wọ́ rẹ lónìí, ṣé tí kú bá dé sókò Ọlọ́run dáadáa? Wassalamu alaikum wa rahmatullah.